Tá a bá ní ká tẹnubọ àtúpalẹ̀ ìtàn ìgbésí ayé bàbá William Fọlọ́runṣọ́ Kúmúyì, ọjọ́ ò lọ púpọ̀, torí pé ìtàn tó kún, ìtàn tó sì gùn òun ni ìtàn ìgbésí ayé bàbá Williams Fọlọ́runṣọ́ Kúmúyì. Ṣùgbọ́n tí a fẹ́ mẹ́nubà nínú fídíò yìí gan-an, ó ní àtúpalẹ̀ ọ̀rọ̀ bí bàbá Williams Fọlọ́runṣọ́ Kúmúyì bó ṣe di olùkọ́ni ẹ̀kọ́ ìmọ̀ ìṣirò ní iléèwé girama, tí ó tún wá padà di olùkọ́ àgbà ẹ̀kọ́ ìmọ̀ ìṣirò ní iléèwé gíga fásitì ìlú Èkó, ó tó wá padà di olùdásílẹ̀ ìjọ Deeper Life Bible Church lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí bàbá Williams Fọlọ́runṣọ́ Kúmúyì tí ó fi kúrò nínú ìjọ Apostolic Faith Church tí ó wá padà dá ìjọ Deeper Life Bible Church sílẹ̀, àtàwọn nǹkan míì tó ní ṣe tó ṣe kókó, òun náà ni a fẹ́ sọ nípa bàbá Kúmúyì. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti bẹ̀rẹ̀ fídíò yìí títí dé ìparí.
Otasansan rédíò and TV.
Ẹ káàbọ̀ padà. Lẹ́yìn tí bàbá Williams Fọlọ́runṣọ́ Kúmúyì tí ó kẹ́kọ̀ọ́ jáde, tó gba ìwé ẹ̀rí ìyẹn degree nípa ìmọ̀ ẹ̀kọ́ ìṣirò mathematics nílé ẹ̀kọ́ gíga fásitì ìlú Ìbàdàn UI lọ́dún 1967. Lára ohun kàyéfì nípa bàbá Kúmúyì ni bí ó ṣe jẹ́ pé ọdún tó kàwé jáde níléèwé girama, ìyẹn Mayflower Secondary School tó wà ní ìpínlẹ̀ Ògùn. Nínú ọdún náà, òun náà ni ó bẹ̀rẹ̀ sí í kọ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀ ní ẹ̀kọ́ ìmọ̀ ìṣirò mathematics. Ẹ̀rí kó lágbára kí èèyàn jáde ní ọdún 2023 gẹ́gẹ́ bí ọmọléèwé girama, ó sì tún jẹ́ pé yóò máa kọ́ àwọn ọmọléèwé níléèwé yẹn náà nínú ọdún yẹn náà tí yóò máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àpẹẹrẹ tí ó lágbára ni. Bàbá Kúmúyì ó kàwé gẹ́gẹ́ bá a ṣe sọ síwájú pé ó kàwé gboyè degree nípa ẹ̀kọ́ ìmọ̀ ìṣirò mathematics nílé ẹ̀kọ́ gíga fásitì tìlú Ìbàdàn ní ọdún 1967. Lẹ́yìn tí ó kàwé jáde, ó gba iṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni nílé ẹ̀kọ́ gíga fásitì ti ìlú Èkó, ìyẹn ìmọ̀ ẹ̀kọ́ nípa ìṣirò mathematics lọ́dún 1970s. Lọ́dún 1973, lásìkò tí bàbá Kúmúyì tó ń ṣiṣẹ́ olùkọ́ni nílé ẹ̀kọ́ fásitì tìlú Èkó, ibẹ̀ náà ni Kúmúyì ti bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn èèyàn jọ láti máa kọ́ wọn ní ẹ̀kọ́ inú Bíbélì, ìyẹn Bible study. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tá a ṣe, àtúpalẹ̀ ìtàn ó fi yé wa wípé àwọn akẹ́kọ̀ọ́ bíi 15 ni Pásítọ̀ Kúmúyì ló fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ inú Bíbélì nígbà náà. Gbogbo ìgbà tí Pásítọ̀ Kúmúyì tí ó fi wà tó fi ń kó àwọn èèyàn jọ láti máa kọ́ wọn ní ẹ̀kọ́ Bíbélì nígbà tó wà ní gẹ́gẹ́ bí olùkọ́ nílé ìwé fásitì ìlú Èkó. Àsìkò ìgbà náà ó sì wà Gẹ́gẹ́ bí ọmọ ìjọ Apostolic Faith Church, Apostolic Faith Church, ó sì jẹ́ ọmọ ìjọ nígbà náà. Ṣùgbọ́n kinní kan ṣẹlẹ̀ láàrin àwọn olùdarí ìjọ Apostolic Faith Church àti bàbá Kúmúyì nígbà náà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni ó jẹ́ àbáyọrí sí ìṣẹ̀lẹ̀ yẹn? Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell kí ẹ lè máa gbádùn wá síwájú sí i. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú. Lọ́dún 1975, aáwọ̀ bẹ́ sílẹ̀ láàrin àwọn olùdarí ìjọ Apostolic Faith Church àti bàbá Kúmúyì. Aáwọ̀ náà le, ó le púpọ̀ tó fi jẹ́ pé bàbá Kúmúyì ó kúrò nínú ìjọ Apostolic Faith Church. Nínú ìwádìí tá a ṣe, àwọn kan ní àwọn adarí ìjọ Apostolic Faith Church pé ni wọ́n lé bàbá Kúmúyì kúrò nínú ìjọ nígbà náà. Àwọn kan ní fúnrara bàbá Kúmúyì ló kúrò nínú ìjọ Apostolic Faith Church. Ohun yòówù tó jẹ́, a sá mọ̀ pé Pásítọ̀ Kúmúyì ó kúrò nínú ìjọ Apostolic Faith Church ní ọdún 1975. Lẹ́yìn tí bàbá Kúmúyì tó kúrò nínú ìjọ náà, ìyẹn ìjọ Apostolic Faith Church, ó bá lọ ṣe ìdásílẹ̀ ìjọ tiẹ̀ gangan tara rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ìjọ tí ó ń kọ́ ní ẹ̀kọ́ Báíbù nígbà tí ó wà ní tó jẹ́ olùkọ́ nílé ìwé gíga fásitì tìlú Èkó. Nínú tẹ̀síwájú ìwádìí, ọdún 1972, lásìkò tí ó fi jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì tìlú Èkó, ọdún 1972 náà ni ó pàdé ẹni tó jẹ́ ìyàwó rẹ̀ àkọ́kọ́, ṣùgbọ́n tó jẹ́ pé ọdún 1987 òun ni wọ́n fẹ́ra wọn gẹ́gẹ́ bí tọkọtìyàwó nígbà náà. Nígbà tí bàbá Kúmúyì tó fi ìjọ Apostolic Faith Church sílẹ̀, ó ní òun náà bá bẹ̀rẹ̀ sí kó èèyàn jọ wẹ́rẹ́wẹ́rẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ láti dá ìjọ tara rẹ̀ gan sílẹ̀. Nígbà tó di ọdún 1982, ó fún ìjọ tara rẹ̀ gan ní orúkọ, ó sì pe orúkọ ìjọ rẹ̀ ní Deeper Life Bible Church, Deeper Life Bible Church nígbà náà. Bí Olúwa bó ṣe sọ di àṣẹ rèé, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí eré bí àwàdà, ìjọ Deeper Life Bible Church ó bẹ̀rẹ̀ sí gbòòrò, ó bẹ̀rẹ̀ sí ní ẹ̀ka káàkiri, ó bẹ̀rẹ̀ sí takàn mọ́lẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àkọsílẹ̀ jẹ́ kó yé wa wípé àpapọ̀ ìjọ Deeper Life Bible Church tó ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà káàkiri ìlú, díẹ̀ ló kù kí ó pé mílíọ̀nù kan, díẹ̀ ló kù kó pé mílíọ̀nù kan. Ó ti lé ní 800 churches tó jẹ́ ti ìjọ Deeper Life Bible Church. Ìjọ Deeper Life Bible Church ó bá di ọ̀gbàgbà tó gbalé tó gboko. Kò fẹ́ẹ̀ sí ìlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí ẹ ò ti ní rí ìjọ Deeper Life Bible Church bá a ṣe ń sọ yìí. Kódà tẹ̀síwájú ìwádìí ó fi wáyé pé ẹ̀ka ìjọ Deeper Life Bible Church ó wà ní ìlú London orílẹ̀-èdè United Kingdom Àti àwọn orílẹ̀-èdè míì káàkiri àgbáláyé. Ṣùgbọ́n olú ìjọ Deeper Life Bible Church ó wà ní Gbàgádà ní ìlú Èkó, nípínlẹ̀ Èkó. La fi sọ wípé ìtàn ò ní tán o, ìtàn sì ní gbàgbé, torí pé ohun a bá ṣe lénìí ọ̀rọ̀ ìtàn ni bó bá dọ̀la. Ohun táwọn kan ṣe lánàá a ti ń sọ lénìí gẹ́gẹ́ bí ìtàn. Ohun tèmi àti ẹ náà ń ṣe lénìí àwọn kan sọ tó bá dọ̀la gẹ́gẹ́ bí ìtàn nígbà tá a bá sí mọ́ tàbí tá a bá tún wà láyé gan-an. Torí pé ìtàn là ń kọ lójoojúmọ́. Ẹ jẹ́ ká gbáyé ká ṣayé rè. Ìtàn ò ní gbàgbé o, ìtàn sọ nípa mi, ìtàn sọ nípa tiẹ̀ náà. Kí wá ní ìtàn sọ nípa mi, kí ní ìtàn sọ nípa tiẹ̀? Ẹ jẹ́ ká gbáyé ká ṣe rere. Tẹ́yin náà bá gbádùn àtúpalẹ̀ eléyìí tí a mú wá yìí, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì wa Otasansan Radio TV. Kẹ́ ẹ sì bá ní tan notification bell bákan náà, kẹ́ bá ní share rẹ̀, ẹ bá ní like ẹ̀ kó lè káàkiri àgbáyé. Ẹ ṣé o.